Drive TV, driving you round the world.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Gbàdàgbà Yorùbá Nation ẹ kó mọ bá Fúlàní. No, it's our land. Kò sí ní tó kàn wá. Ìwọ tó bá ti lọ fẹ́fẹ̀kúfẹ̀ tí tó ti lọ mix genetics yẹn papọ̀, kó kàn wá. Ilẹ̀ wa nìyẹn, because that land is your sustenance. Ẹ mọ in táwọn bàbá ńlá yín, àṣírí tó ti ṣe pẹ̀lú àwọn tó nílẹ̀ ẹbẹ̀. Tẹ́ ẹ bá fi lè lose ẹ̀, ẹ lè má jẹ́ èèyàn mọ́. That is how powerful a land is. Ṣé ẹni tẹ́ bá ti rí àwọn tó bá ti sọ ilẹ̀ wọn nù, òṣì máa ń ta wọ́n kú ni. Tán ní ọpọlọ, tán ní gbogbo ẹ̀, òṣì máa ń ta wọ́n ni. If you don't have land, you don't have power. Once you cannot control your land, you become powerless, you become destitute, you become poor, you become useless. Màá wá fi example two countries, two good good countries ní Africa, màá fi example fún yín. I'm talking about Namibia and South Africa. Tẹ́ ẹ bá lọ sí South Africa, 70% of the land in South Africa belongs, 80% in land belongs to the white settlers. Gbogbo bá a ṣe ń sọ ẹ̀, báwọn Europeans ṣe ń lọ káàkiri, bàbá àwọn Arab, wọn ní pọ́n ti báwọn Arab ti gba North Africa, wọn wá gbà ìsàlẹ̀ wọlé pé ó dà pé bíbá ẹ̀kọ́ sára fún bẹ́ẹ̀, torí àwọn Arab, àwọn náà ní military power, òyìnbó dẹ̀ làwọn náà, so àwọn ò rí wọn bí anything inferior. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ogun yìí, wọ́n bẹ̀rẹ̀ sí wipe out. Tẹ́ ẹ bá mọ iye ẹ̀yà táwọn òyìnbó wipe out ní South Africa tó kán tó gba ilẹ̀ yẹn, they were making all sort of forced legislations, they were making all sort of laws, and they were using guns and violence láti gba ilẹ̀. Wọ́n dẹ̀ gba ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ control ẹ̀ débi pé country tó jẹ́ pé 50 million people or 60 million people ló wà ní South Africa, àwọn 3 to 4 million ló dẹ̀ ń control 80% of the land ni wọ́n ní ilẹ̀ ẹ̀bẹ̀. So wọ́n lè jí ní ọ̀la, tí wọ́n bá ní the right military power, kí wọ́n lé gbogbo èèyàn dúdú tó wà South Africa kúrò, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ mọye diamonds, iye gold, iye platinum, titanium tá fi ń ṣe aeroplane, gbogbo nǹkan alágbára láyé láyé tí ń bẹ ní gbogbo tí ń bẹ láyé tá fi ń ṣe aeroplane, tá fi ń ṣe all sort of things, uranium, gold, tó ń bẹ ní South Africa ni, tó ń bẹ ní South Africa? Torí ẹni South Africa fi industrialize, torí resources tó wà ń bẹ kò ṣeé kà. Àwọn òyìnbó ló dẹ̀ kó sọ́wọ́, torí tí wọn ò ní ní Europe. Wọ́n ti fi ogun, wọ́n ti fi jàgídíjàgan, wọ́n ti fi ìtàjẹ̀ sílẹ̀, wọ́n ti fi gbà á. Ìgbà tán dẹ̀ pa àwọn èèyàn for close to 500 years, àwọn tó pa àwọn èèyàn ní fún 500 years, táwọn tó ti ja olè yẹn tán, wọ́n wá wá pé ẹ wá, ẹ ṣáàjà, come here, ẹ jẹ́ kí let there be human rights. Wọ́n ẹ tó fẹ́ fi ṣẹrú, wọ́n ti fi ṣẹrú. Ẹ tó fẹ́ palẹ́kún, wọ́n ti fi palẹ́kún. Ẹ tó fẹ́ ṣe léṣe, wọ́n ti ṣe léṣe. Ẹ tó fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n ti bà tiẹ̀ jẹ́, kán tó mọ sọ̀rọ̀ human rights. Ṣé ó ti yé yín? Tẹ́ ẹ bá tún wọ́n wá sí Namibia, ẹ̀yà méjì ni wọ́n parun ní Namibia láti gba ilẹ̀ wọn. Àwọn German descendants, òyìnbó náà ni wọ́n náà ṣiṣẹ́ yẹn ní Namibia. Wọ́n pè wọ́n ní Nama àti Herero. In fact, tẹ́ ẹ bá wo gbogbo ibi tí àwọn àjòjì tán ti pa, tán ti lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn, nǹkan méjì ló máa ń sábà ṣẹlẹ̀ ńbẹ̀. One, àwọn àjòjì yẹn ló máa ń kọ́ àwọn ọmọ tó nílẹ̀ ní máa ń kọ́ àwọn àjòjì pé o ibi o, èèwọ̀ ni, ẹ má gbàbẹ o. Tẹ́ ẹ bá ti dọ́dọ̀ wa, omi tẹ́ ẹ mú rèé o, oúnjẹ tẹ́ ń jẹ rèé o. They used to teach the settlers how to survive in their indigenous land. Sẹ́rí tẹ́ bá ti sẹ́rí, mo hate statement gbé, Yorùbá people are very accommodating, they are very hospitable. Tẹ́ bá ti ń rí àjòjì tó ń sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ń kó igbó sí wa lápò ni o. Wọ́n fi okùn sí wa ní ọrùn báyìí, wọ́n mú wa lọ bí ẹran orí ìso tí wọ́n ti sọ ọ̀bẹ tí wọ́n ti sọ sí wa lọ́rùn ni. We have to understand, we have to understand pé kán rí yín bí oníjàgídíjàgan, àwọn bíbí Yorùbá náà sẹ́ǹsì ilẹ̀ wọn ẹ̀ lè wọ́bẹ̀ o, ó better. Torí ẹ̀ ní ìsìn tí ẹ bá pè mí tribalist, ní lọ ṣe aṣọ kan láìpẹ́ tí ń kọ́ sí lẹ́yìn, "I'm a tribalist." Tó o bá ti sọ́tọ̀ wọgbó lọ, kò sí ní tó kàn mí. Ẹ̀ tẹ́ máa ba tiẹ̀ jẹ́ lẹ́ ń wá. We need to, wọ́n ní pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀. Ẹ mọ̀ yẹ ká fìtìjú kárùn.
Àwọn South Africans wọn, àwọn dúdú Zulu, wọ́n fi jùjú kárùn tí wọ́n ti bàjẹ́. Ẹ lọ South Africa sìn, it has one of the poorest, most poorest. Wọ́n gba political independence without economic independence. Wọ́n náà ní independence. Same thing ṣẹlẹ̀ Namibia. They control nothing, absolutely nothing. Kọ́lọ́ mọ̀jẹ̀ kárí kò ṣe dáadáa táwọn Fúlàní wa máa control gbogbo oko tí ń bẹ lákùrẹ́, tí ń bẹ lóńdó, kí Fúlàní máa control oko tí ń bẹ lọ́nà àrà, tí ń bẹ lákànrán, kí Fúlàní máa control oko tó wà lọ́fà, kí Fúlàní máa ṣé àbáyé wá ti bàjẹ́. It's true. Gbogbo ṣé àmọ́ ká gbogbo tá a nísìn ká ní gbogbo wékòrò, and they are doing the same thing by Nigeria. Mò ń bọ̀ bẹ́ẹ̀ láti explain fún yín ibi tí ayé ibi tí Yorùbá tá à ń bá ọ̀rọ̀ wa lọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ self determination and self preservation? Kì í ṣe díẹ̀ máa sọ òyìnbó rọ́fọ́rọ́fọ́ sí gbà míì, dẹ́ máa sọ̀rọ̀, dẹ́ máa fẹ́ yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ̀ fi toothpick sẹ́nu. Kò ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ do or die ni o. Torí ẹ̀ ni àwa kan fi ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí tó le tó le tó le, torí ọ̀rọ̀ Yorùbá ti kú pé ẹ ọ̀rọ̀ àmọ́ sọ wọn ò lè gbọ́. Ṣe rí etí ẹ mọ anasa kan tí etí ẹ̀yẹ ti di both physically and spiritually. Ẹ máa ní ìdí yẹn. Ọ̀rọ̀ tí kò ní kókókó làrán fa adití. Ẹ mú adití yẹn, ẹ so mọ́lẹ̀, ẹ wà mọ́ gbá ìsomọ́ sọ́dà yóò lè gbọ́ ní ọ̀rọ̀ Yorùbá. So ọ̀rọ̀ tá à ń sọ yìí, a fẹ́ survive ni. Ṣẹ́rí ọ̀rọ̀ ẹ̀ka ti kó pé ẹja preserve culture, àlà fẹ́ kọ́kọ́ survive. Tẹ́ ẹ bá kọ́kọ́ survive lórí ilẹ̀ yẹn lẹ́tọ̀ọ́ ní culture. Àwọn Yorùbá kan ò kíà tó jẹ́ pé lórí ilẹ̀ wọn o, wọ́n ń tọrọ jẹ ni. Tọ́mọ́sá ti rí aṣọ wọ̀, tó lè sọ Pidgin English, tó lè sọ English, I can speak English very well, but I cannot write it. Tọ́mọ́ ti lè ṣe gbogbo yẹn tí wọ́n sì máa sọ openly, tẹ́gbà ti sọ Yorùbá sí ọmọ nínú ilé yẹn, kò sí ní tó kàn wọ́n. Tán lè wáṣọ ẹbí, tán lè gbé Victoria Island, tán dẹ̀ lè gbé obìnrin tó bá wù wọ́n, kò sí nǹkan tó kàn wọ́n mọ́. They are not interested. Ẹ Yorùbá kan kọ́ mọ́ parun tí bá táwọn bá ti jayé ayé ọmọ ọmọ yẹn, kò sí ní tó kàn wọ́n. So those people la gbọ́dọ̀ allow láti make a law fún wa, and we must be intentional about our survival as a people, as a race, and as a civilization state. Torí ẹ̀ mo sọ fún yín pé Germans, it was the first industrial genocide. It happened around 1901 to 1906. Torí ẹ̀ tẹ́ bá rí tán pariwo Holocaust, Holocaust o, Holocaust o, ṣé wọ́n ti ṣé àwọn èèyàn táwọn Germans parun? Ṣé ẹni ká tó pa àwọn Júù nù, àwọn yẹn ni wọ́n fi kọ́kọ́ try náà, fi test yẹ how you can exterminate the people. Wọ́n dẹ̀ pa ẹ̀yà àwọn Herero. Àwọn ni wọ́n ní 60 to 70% of the land of Namibia. They were the biggest ethnic group before the Germans wiped them out. Wọ́n fi òǹgbẹ́gbẹ́ wọn kú sínú igbó, wọ́n lé wọn sínú desert. Àwọn míì wà tí wọ́n á dẹ̀ kó wọn sínú ship, wọ́n á load ship yẹn, wọ́n á dẹ̀ take ship yẹn sáàrin omi, wọ́n á dẹ̀ detonate bomb. That was how they were getting rid of them, because they got were calling them 350 human beings. Namibia yẹn sìn, diamond kún bẹ́ẹ̀ o. Diamond yẹn òun ni wọ́n fi ń ṣe ọrọ̀ ajé ní ọ̀pọ̀lọpọ̀ ibi ní Europe. So gbogbo ohun tí wọ́n fi ń ṣe ọrọ̀, tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé, tí wọ́n fi ń ṣe nǹkan agbára, torí dáhùn wò ní owó tán print yẹn kọ́ ni ọrọ̀. When you have diamond in your store, you are in your storage, you have gold, you have diamond, you have gold, you have silver, you have this rare earth element, you gbogbo àwọn kìíní onyx stones, precious stones. Tẹ́ ẹ bá ní ẹ nídìí owó kankan mọ́, you can transact anywhere. Ẹ rí i pé gbogbo sanction tí wọ́n ṣe sí Russia sí kò ṣiṣẹ́. Reason ni pé the Russian currency has now been ó ti equated sí gold tí wọ́n ní. Gold yẹn tẹ́ wọ́n lè lo gold yẹn for the next 50, 100 years láti sustain economy wọn in any war. Ẹ wá wádùú, ṣé African countries wo, ẹ̀yà Yorùbá wo ni ó ní gold tá a ti kó pamọ́? A ní tó náà ti bá tiwa jẹ́. Ẹ lọ wo gbogbo àwọn orílẹ̀. So ẹ mọ̀ bẹ́ẹ̀ ni pé àkàngbáyà láyé ni torí ẹ̀ tó.
Don't appreciate the value of land. We don't understand land. Ẹ jẹ́ á padà sí Nàìjíríà. Ẹ rí i pé Fúlàní ní gbogbo Áfíríkà pátá, gbogbo West Africa, they are always fighting against indigenous people for one basic factor, many thing. Fúlàní ò ní interest nínú obìnrin yín, kò ní interest nínú ọkùnrin yín, kò ní interest ní anything. Tí Fúlàní bá ń dá wàhálà lẹ́bi kan, ẹ lọ bí wọ́n lè rè pé kí ló fa ìjà? Land, ilẹ̀, ilẹ̀ ni o. For the past 300, 400 years, bẹ́ẹ̀ gbà wọ́n lálejò, ìjọ kan ni wọ́n dìde pé ilẹ̀ yìí àwọn fẹ́ gbà lọ́wọ́ yín. Kèdè ẹ̀ ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣe. Tẹ̀ bá dọ̀dọ̀ àwọn Ìgbìrà, they are causing the same problem. Ọ̀dọ̀ àwọn Ìgbò, they are causing the same problem. Tẹ̀ bá lọ́dọ̀ àwọn Dogons ní Mali, they are causing the same problem. Bambara, they are causing the same problem. Ní Togo, they are causing the ní Kotokoli ní Togo, they are causing the same problem. Atakpame, they are causing the same problem. Tẹ̀ lọ Ghana, Northern Ghana, they are causing the same problem. Liberia, they are causing the same problem. Central African Republic, they are causing the same problem. Sudan, they are causing the same problem. Tẹ́ fi dé Ethiopia, Eritrea, they are causing the same problem. Tẹ́ bá dé Congo, they are causing the same problem. Cameroon, they are causing the same problem. Ìpakúpa ni wọ́n dẹ̀ ń pa àwọn tó ní ibẹ̀. They will take over the land, wọ́n dẹ̀ máa expand. Population àwọn Fúlàní ní other West African countries kò ju bí 6 to 7 million lọ. Population Fúlàní nílẹ̀ yìí, ní ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti wipe, tí wọ́n ti pa àwọn èèyàn rẹ́, is now 15 million. Torí mo sọ nǹkan kan fún yín pé tí wọ́n bá ti pa àwọn èèyàn rẹ́, you will be able to expand. Ṣé ẹ rí ayé ìdí ẹ̀kú òkè ká ẹ máa sọ òyìnbó woman, there is no human right. Tẹ́ ẹ bá jẹ́ wọ́n bá ti ń jẹ́, wọ́n bá ti ń jẹ́ for fun. Tẹ́ ẹ rí ẹgbẹ́ fẹ́ bá tèèyàn jẹ́, èèyàn á múra, èèyàn á ṣiṣẹ́ tiẹ̀ mọ́ iṣẹ́ ni. Ẹ máa múra, ẹ máa fún ṣòkòtò yín tó máa le. You don't ẹ̀ ní kíá. Ní tẹ́ ẹ bá ń sọ lẹ máa sọ, ní tẹ́ ẹ bá ń fẹ́ lẹ máa fẹ́. Ọjọ́ kan mò ń sọ̀rọ̀ wùdìdì nìkan bá mi ẹ̀ wá ìbá others. Mo ní kí ló kan others? Ẹ̀yin ẹ̀yà yòókù ẹ̀ bá lọ museum, kò sí ní tó kàn mí. Ká mọ lọ, ká lọ máa fi, ká máa san $5, $10, ká máa fi wòyìn bí ọ̀bọ́nu museum, kò sí ní tó kàn èmi. Tí Yorùbá ò bá ṣáà ti parun, that is what concern me. Torí tó kálukú ò bá tètè sọ orí ààrẹ, ibi tá à ń lọ nìyẹn o. Ẹni pé àwọn Fúlàní gbé ṣe rí àwọn people yìí, wọ́n ní audacity. Wọ́n wá gbé Ruga, wọ́n gbé wá ẹ jẹ́ t' anybody bá ti surrender ilẹ̀ rẹ̀, tí ò bá ti surrender ilẹ̀ rẹ̀ fáwọn, àwọn ọmọ pa àwọn èèyàn lọ ni o. Ṣẹ́ni báyìí tí wá ti tí ò bá ti ta ẹ tún wá ráwọn èèyàn ẹ, Buhari ló fà á, ẹ Ruga, ẹ Ruga yẹn kò yẹ ká gbà á, pé ẹ kàn sọ bẹ́ẹ̀ kò bá humanity mu. Question tó yẹ kó o béèrè ni pé kí ló dé, kí ni wọ́n rò tán fi ní audacity yẹn? Ṣé o ti lọ ka ìtàn wọn? Ibi tó máa ti ń make irú request yẹn, kí ni mo ń gbẹ̀yìn ẹ̀? Ikú ni o. Russia tẹ̀ ń wò yẹn, bọ́n ṣe create Russia nìyẹn o. Gbogbo southern Russia, Crimea, southern Ukraine táwọn Russian speakers wà, gbogbo southern border Russia yẹn, gbogbo Caucasus did not belong to Russia. Russia pa àwọn èèyàn run. Wọ́n ń pe ẹ̀yà kan ní Circassian. It was a very peaceful, prosperous country tó exist for close to 800 years. Russia dẹ̀ parun, wọ́n dẹ̀ sọbẹ̀ di Russian area. The same thing ṣẹlẹ̀ ní Crimea. Crimea 400, 300 years ago never belonged to Russia. Crimea was àwọn Crimea Tatars, who are descendants of the Mongols and the Turks, ló ní Crimea. Ẹ̀yà tó ní Crimea nìyẹn. Wọ́n dẹ̀ kó ogun wọbẹ̀, wọ́n dẹ̀ pa wọ́n run. Àwọn obìnrin wọn, wọ́n sọ wọ́n da àwọn ọkùnrin bẹ̀, wọ́n pa wọ́n. Àwọn ọmọ kéékèèké bẹ̀, wọ́n castrate wọn. Àwọn obìnrin bẹ̀, wọ́n gbà á. Wọ́n dẹ̀ sọ ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ káwọn Russians síbẹ̀. And Crimea, within 200 years, Crimea became Russian, 999% Russia. Nísìnyí, kí ni excuse tí Putin fi lọ annex Crimea? Onílẹ̀ Russia ni. Ṣé sọ pé ìṣẹ̀lẹ̀ Russia ni? Àwọn tó parun dà káwọn bá gbé lọ kóòtù. Ṣé tó bá wà láyé nígbèyàn lọ kóòtù? Wọ́n ti ṣe tí wọ́n mọ́ṣẹ́. Torí ẹ̀ ní gbogbo àwọn Middle Belt yẹn, kọ́nà mọ́jọ di missing belt láìpẹ́. Kọ́nà ń dáríjì mí o. Kọ́nà mọ́jọ kí Middle Belt, kọ́nà mọ́jọ di missing belt. Àdúrà tí mo gbà fún wọn nìyẹn.
Tán sẹ́ni tí wọ́n fi lọ sí tiwọn ra mọ́ṣẹ́, wọ́n sọ̀rọ̀ àwọn di prayer warrior lójú ikú, lójú ìbọn, wọ́n wá sọ wọ́n di súyà tán ń gé wọn wẹ́wẹ́ nígbà tí ẹ̀rẹ́ pọ̀n mọ́. So torí ẹ̀, tẹ́ bá wo gbogbo yẹn, ó kàn ń ọ̀rọ̀ tó ń bíyàn nínú ni, tó ń pààyàn lẹ́kún. Ẹ̀ dẹ̀ mọ̀, the land is power. Once you lose your land, you cannot exist. So ẹ wo lẹ̀ tí Crimea, ẹ wo lẹ̀ bẹ̀ẹ́ tó gbà tí àwọn bàbá during Empress Catherine náà ti gba Crimea, tó ti gbà fún Russia. Now that particular place nìkan ni Russia ti ní access fún naval power wọn láti di super power, tó yẹ pé they will be able to you have warm water all year round to go to Europe, North Africa and Asia. Ibẹ̀ yẹn tún wá ní as one of the biggest deposits of natural gas in the world, in Europe, as one of the biggest deposits of natural gas in Europe. When you take away that land, tẹ́ tí o táwọn Russians ò bá pa àwọn èèyàn láti gbalẹ̀ onílẹ̀, wọn ò lè ní claim tí Russia ò bá ti bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ò sọ pé nǹkan ṣe right o. So tẹ́ bá dé táwọn Fúlàní ṣe at all cost tí wọ́n ń gbalẹ̀ onílẹ̀ tọ́lá, àfi dandan káwọn kì í dàbọ̀ nú òkun, àwọn àfi àwọn ọmọ da Nàìjíríà rú ni. Ṣe rí àwọn people ìdẹ́gbọ̀n, wọ́n ń da Nàìjíríà rú. Wọ́n dẹ̀ tún sọ pé àwọn làwọn jẹ́ president. Wọ́n dẹ̀ tún sọ pé àwọn ní àwọn tó wà born to rule. Àwọn wọ́n dẹ̀ tún máa pariwo "One Nigeria". That is how these people, the audacity. Ṣé Yorùbá lè máa da Nàìjíríà rú, ká máa lọ Sókótó, ká máa fipá báyàwó wọn sùn mẹ́ta mẹ́ta, méjì méjì? Ṣé a lè máa lọ bẹ́nu bọ̀nú, ká máa tó, ká máa kórèpì fún ìyàwó wọn bẹ́ẹ̀, ká tó wá bọ́ ta ní 2020 pé yes, àwọn làwọn máa jẹ president, àwọn làwọn rule yín, káwá ní tẹ́ ẹ̀ bá fẹ́ ká máa fi bá bọ́ ọmọ yín lò pọ̀ mọ́ o, ẹ filẹ̀ yín lẹ̀? Can we do that? Can we do that? We cannot. We cannot do that. Ìjọba Sunday Igboho dìde pé ẹ mọ́ pa àwọn èèyàn mi mọ́. Àwọn wẹ̀ẹ́ Sẹ́ríkì Fúlàní tó ń ṣe agbódegbà fólè, ó ń bó ṣe ìyàwó rẹ̀ ń bá fat, ó ń ṣe tó wù káàkiri ní o, kò dẹ̀ sẹ́ni tó mu sí. Àwa tá a nígbà ń tẹ́ ń ṣe yóò dáa, ẹ mọ́ pa àwọn èèyàn wa mọ́. Àwọn ọmọ tiwa ní bẹlẹ́wọ̀n, ọmọ tiwa náà ni wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó fi ń gbédè o. Ẹ wá jókòó tẹ́tẹ́rẹ́, ẹ sọ PDP, APC. Ẹ ṣe nírònú ná, ẹ ṣe nírònú. Yorùbá ò ṣe ronú ná pé ká ro the bigger goal.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.